Olórí àwọn òṣìṣẹ́ ààrẹ ìyún lásìkò ìjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, ìyún Chief of Staff to the President, ìyún Ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, ó mà ti sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe rí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí o, àti bí Nàìjíríà bó ṣe polúkúmuṣu. Bẹ́ẹ̀ ni Ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, ọmọ bíbí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ó ti ṣe ìkìlọ̀ ránṣẹ́ o fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí ò bá wá nǹkan ṣe sí ìnira tó gba Nàìjíríà báyìí, ó ṣeé ṣe kí wàhálà kó padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, kógun so kí nǹkan burúkú kan kó sì ṣẹlẹ̀. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé aró òrókùn aró òrò ẹdìyẹ lọ̀rọ̀ dà ní ìlú Nàìjíríà lásìkò yìí, pàápàá pẹ̀lú bí àwọn nǹkan bó ṣe wọ́n kọjá sísọ, tó sì jẹ́ pé owó ìrànwọ́ epo ìyún subsidy tí Tinubu yọ lórí epo pẹntiróòlù ńlọpọ̀ èèyàn gbàgbọ́ pé ó jẹ́ okùnfà ìnira, ebi àti ọ̀wọ́ngógó tó gba gbogbo Nàìjíríà. Ṣá o, Ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari tó jẹ́ olórí òṣìṣẹ́ fún Buhari lásìkò tó ń ṣe ààrẹ, tó rọ́pò olóògbé Abba Kyari, lásìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Channels, ìní bàbá tó ṣẹ̀ṣẹ̀ pé 80 ọdún, 80 years náà ni ló máa jẹ́ kó di mọ̀ pé kí Tinubu kó tètè lọ ṣe àtúnṣe sí àwọn àtúntò tó lóun ṣe tó ń fa ìnira. Ó ní bí àwọn àjọ àgbáyé bíi World Bank, ìyẹn báńkì àgbáyé, àti àwọn àjọ ọrọ̀ ajé bíi International Monetary Fund, IMF, bàbá ń gba Tinubu ní ìmọ̀ràn wípé kó ṣe àwọn àtúnṣe, kó sì gbé àwọn ìgbésẹ̀ tí gbogbo ẹ̀ wá ń mú ìnira wá. Wọ́n ní kí Tinubu náà kó fọgbọ́n ṣe, kó lọ rántí pé IMF àti World Bank wọn kì í ṣara Nàìjíríà, wọn ò lè mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ó ní tó bá fún Tinubu ní ìmọ̀ràn láti gbé ìgbésẹ̀ tí yóò fa ìnira fáráàlú, wọ́n ní Tinubu ní kó ronú ẹ̀ wò pé bí ìdí bá bàjẹ́ tó nídìí ní ó má dáa, kó má jẹ́ kán tí òun ní tìkùtì, kó sì dọ́gbọ́n sí i, kó wá nǹkan ṣe sí i. Gàmbàrí wá jẹ́ kó di mọ̀ pé bí Tinubu ò wá nǹkan ṣe sí i tí nǹkan sì ń lọ bó ṣe ń lọ yìí, ó ló ṣeé ṣe kí wàhálà ńlá tí apá Tinubu tí ò ní ká kó padà ṣẹlẹ̀, nítorí bí wọ́n bá sún àwọn aráàlú kò gìrì, wọn yóò padà yí ojú padà ní. Gàmbàrí ó wá kádìí ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ pé iye ayọ̀ tí àwọn olóṣèlú Nàìjíríà ń yọ̀ àti ọlá nǹkan tí wọ́n ń jẹ ni pé àwọn ọmọ Nàìjíríà ti ní sùúrù jù, wọn tètè ń bínú, kò sì sí ní tó kàn wọ́n ládùúrú bí ìjọba bá ṣe fìyà jẹ wọ́n tó. Ọ̀jọ̀gbọ́n Gàmbàrí ní lórílẹ̀‐èdè Sudan tó jẹ́ ilẹ̀ adúláwọ̀ bíi ti Nàìjíríà, olówó búrẹ́dì lásán ni wọ́n fi kún ní ìdá 20, ìyún 20%. Ó ní làwọn aráàlú ya síta torí pé wọ́n fi agídí yọ odidi gómìnà ìlú. Ó ní ká tó wá sọ Nàìjíríà tó jẹ́ pé gbogbo nǹkan pátápátá ló gbé owó lórí, tó sì ní àwọn èèyàn kò sí ní tó kàn wọ́n, ó ń kálukú òun wá oúnjẹ ojú ẹ̀ kiri ni, tó ń kálukú sì ń gba ibi iṣẹ́ lọ láì bìkítà. Gàmbàrí ní eléyìí ní àǹfààní tí Tinubu àtàwọn olóṣèlú ń jẹ, nítorí táwọn ọmọ Nàìjíríà bá rí bí àwọn ọmọ míì káàkiri àgbáyé, wọn yóò ti dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n tó gba Tinubu nímọ̀ràn pé kí àsìkò bẹ́ẹ̀ tó tó, kó tètè wá nǹkan ṣe sí i, kó sì má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní Nàìjíríà.